Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí níbi tá a ti ń mú àwọn ìròyìn tó jẹ́ ojúlówó wá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé a ò ní mú àwọn ohun tí kì í ṣe òtítọ́ wá fún yín lórí ìkànnì yìí. Ẹ bá mi like, ẹ comment, ẹ share, ẹ bá mi pín káàkiri. Ẹ jẹ́ ká jọ fídíò yìí.
Let's call a spade a spade. Sọ̀rọ̀ mi ò tó bínú ni, mi ì dẹ̀ bínú, mi ì sọ̀rọ̀ kankan ju pé mo kàn dákẹ́ náà ni. Mi ì sọ̀rọ̀ yìí rí bẹ́ẹ̀ má sọ lẹ́nìí. For the first time mi ń sọ, mi ì dẹ̀ grant interview lórí ẹ̀ rí.
Tó bá lóyún kóyún, sàárà ni. Ẹ pẹ̀lẹ́. Mi ò fẹ́ dá sí tẹ́lẹ̀ because mo mọ̀ pé ètí ò ní làákàyè nù gbogbo yín pọ̀. Mi ò mọ̀dúnú ẹlẹ́wọ̀n yín tẹ̀ ń sago mọ́wọ́. So most of you ń sìn, ẹ ti rí national anthem wípé tóbìnrin bá lóyún fọkọ yín, sàárà ni. Wèrè ọmọ tẹ̀yìn náà bí sílé, sàárà ni, because ogbó obìnrin lọ̀rọ̀ yẹn bá wí. Wèrè ara yín, ṣé ẹ̀rù pọ́mọ tẹ̀yìn gbé sílé sàárà náà ni? Ọmọ sàárà nígbà tó ọmọ tó di àtọkọ ẹ jáde bá ti jẹ́ sàárà. Gbogbo yín wá ń fẹ́ ní tí bàbá ẹ̀ bá fún yàn lóyún, sàárà ni. Ó ṣí lẹ́ ń ṣe. Ṣó ọkọ yín wèrè ajá tó ń fún wọn lóyún kiri, ẹ lè mú. Ọkọ yín wèrè tó ń dóbò tí ò lo protection, ẹ lè mú. And this is what I'm saying. Nígbà tí mo kọ́kọ́ gbọ́, mo ní as an elder, Alhaji Wasiu Ayinde is not supposed to even sing this kind of song. Ṣẹ́rí gbogbo pé wọ́n deny yẹn, wọ́n sọ wípé ẹ àwọn ọmọ, no, you really wanted that music out. You told people to put it on Facebook, TikTok, Instagram. Elder ní àgbàlagbà ní, you a role model. Stop encouraging nonsense. Àwọn young boy tí wọ́n fẹ́ kàn ṣe tẹ́lẹ̀ ń sìn, wọ́n á fọmọ ọlọ́mọ lóyún, everybody á máa sọ pé sàárà ni. Kílẹ̀ ń kọ́ society? Indecency, immorality, how to be irresponsible. Gbogbo sàárà nìyẹn, it's not making any sense. Ṣé odindi ọmọ téèyàn gbé fún 9 months ní sàárà? Àtẹ̀yìn obìnrin aláìlọ́pọlọ, kí ló ń fancy yín? Kí ló ń dùnnú yín? Ọmọ tẹ̀yìn náà bí sàárà nìyà. Oyún tẹ́ bá ti gbé fún 9 months, sàárà náà ni, because this thing is a disgrace, is an insult to every woman, because tó bá ní wípé ìwọ wọn fẹ́ ní ṣùlọ́kà, àwọn ọmọ tó bí ń kọ́, ṣé wọn lè lórí sàárà lọ́la ni? Àníkà pẹ̀lú kọ̀ọ̀ká bó lè wù. Gbogbo yín ẹ̀ ń dunnú torí pé ẹ̀ wà nílé ọkọ. Àwọn olórí burúkú ọkọ tẹ fẹ́ tó bá fúnyàn lóyún, plus and minus gbogbo ọkùnrin ní omi ìjọ anybody ilẹ̀ o. Gbogbo àwọn ọkùnrin tó bá fúnyàn lóyún should be responsible to cater for the child. In every country, wọn kì í fọ̀rọ̀ ọmọ ṣeré, but when it comes to Nigeria, mentality yẹn, shallow minded ọpọlọ tẹni. You think this is a cruise? Wọ́n fi womanhood wọlé. Ṣé a slap to one is not a slap to all? Àtẹ̀yìn náà, aláàjì, ẹbí ọmọ obìnrin púpọ̀. Ṣáwọn ọmọ yín gbogbo wọn ti wọlé ọkọ ni? Ṣé wọ́n ti wọlé ọkọ tán tẹ́ ẹ sọ pé sàrà ni? So tọkùnrin kan bá gbọmọ yín sí tó fún lóyún, sàrà lóyún ẹ̀ tó bá fún? Because I don't understand. You need to go and change that music. You need to sing, sing, because àwọn ọmọ tẹ́ ń kọrin fún ìwọ̀n lọ́pọlọ, àwọn boys tẹ́ ń kọrin fún ìwọ̀n lọ́pọlọ. Kò tí ẹ̀ ń ṣẹ̀yìn tẹ́ bí àwọn ọmọ obìnrin púpọ̀ tí wọ́n ti máa rí. Àmọ́yé míì tó ti kúrò nílé ọkọ tó ti padà sílé yín, àmọ́yé míì tó wà nílé yín tó sì fẹ́ fọ́kọ. Irú orin wo lẹ́ ń kọ yẹn? You are polluting the society. We don't want that. Womanhood is something tó yàn máa is a precious. Ẹ ní àwọn ọmọbìnrin púpọ̀. Àwọn tó bá dọ̀ láǹsìn, téèyàn kan bá fún ọmọ yín lóyún tí ò gbà, tóun náà kọrin fọmọ yín pé bàbá ẹ̀kú ti sọ pé sàrà, how will you feel, sir? No, ẹ má jẹ́ ká torí ẹ̀mí ìfẹ́ dá sáwọn ọ̀rọ̀, because the way tí mo ṣe máa gbé èmi máa ṣí yín lọ́pọlọ ni. What is funny in it? What is funny in it? You àtẹ̀yàn any consensual intimate as ọkùnrin àti obìnrin, are you not going to responsible for it? Why tó lo protection? Why can't you use a CD as àgbàlagbà ọkùnrin? You don't want ọmọ, why are you having rock intercourse with obìnrin? It's common sense. Don't let us make this a norm. Àwọn ọmọkùnrin ìsìn tí wọ́n ló pọlọ, ẹ máa sọ fún pé kọ́ lọ́ máa ṣẹ́yún fóbìnrin asao now. Ẹ̀yin obìnrin náà, mo wá rí yín, ẹ̀ wá máa béèrè ìkan ó tiẹ̀ gbọ́ ọmọkùnrin ẹ̀ sẹ́gbẹ̀ẹ́, òun bá yí ọmọ ẹ jẹ́ ni, because òun béèrè lọ́wọ́ ẹ pé tí bàbá ẹ bá fúnyàn lóyún. You married an irresponsible man. Go and deal with your dog. We don't care. Ọkùnrin tó bá ti fìyàwó ẹ̀ lẹ̀ tó ti lọ fẹ́ lòmíì, irresponsible ni, àbí whatever you want to call it. Tó bá dẹ̀ jẹ́ pé ó fẹ́ fẹ́ lòmíì ni, stop bringing your frustrated life online.
Ẹ wá máa sọ wípé tó bá lóyún, how is it sàrà? Bó ṣe fún ẹ lóyún ló ṣe fún wọn kàtàn ẹ̀ sókè ni. Is that making any sense? Ṣó lọ́pọlọ ṣá? Ẹ rò pé ẹ ń cruise la, ẹ ń ṣe òṣì ara yín, ẹ wá ń pa àwọn ọmọ yín tó bá fún yín lóyún. Ọmọ yín obìnrin, ẹ pé jókòó nà, sàrà ni wọ́n lọ́jọ́ ọ̀la. Ọmọ yín ọkùnrin tó bá ti fún yàn lóyún, sàrà láyé ẹ̀ náà lọ́la, because nǹkan tẹ́kọ̀ọ́ rárá ń pè ní cruise yóò dìgbà tó bá ya ọkàn náà àwọn ọmọ yín wèrè, àbí tó bá tí wọ́n jẹ́ tí wọ́n rógòlò mọ́, tó bá fáwọn ọmọ ọlọ́mọ lóyún, tó bá sọ sàrà, ìyá àwọn yẹn náà dẹ̀ bá tiẹ̀ jẹ́, ayé ẹ̀ náà di sàrà. Because I don't understand nǹkan tó mú cruise wá pé ẹ̀ ń disgrace womanhood and disgrace bíbí obìnrin tó yẹ ká máa condemn nonsense. So does this mean wípé inú yín dùn sí i? Àbí èèyàn tó fẹ́ èèyàn fún 7 years, kí lè result wo lẹ expect? Àbí ọmọbìnrin yẹn tó bímọ fún Wàsíù kò sọ pé 7 years làwọn fi lóyún? So ìgbà tẹ́ ń dóòbò, kí lẹ expect? Award ló yẹ kó fún yín ni àbí gold medal? Tẹ́ bá ń dó obìnrin, tẹ̀ ń da àtọ̀ sí lára, kí ló yẹ kó jáde inú ẹ̀? Kó ń ṣọmọ ni. You all are stupid. Ẹ̀yin tẹ́ bá ń gbé kinní, tẹ́ ń gbé gẹ̀gẹ̀ lẹ́yìn àtọ̀ nínú wúmu obìnrin tó wọnú ẹ̀gì, kí lẹ expect? Ó yẹ kó bí gold àbí diamond ní? Ọmọ kọ́ ló máa bì ní? Why tó o ṣe fílẹ̀ nígbà tó mọ̀ pé òní kankan fi ṣe? Wasted her time and her energy. Àtẹ̀yìn obìnrin náà tẹ́ ẹ̀ ná pọlọ, you wasting your time on irresponsible men. Ẹ máa tẹ̀lé ọkùnrin, á ti máa fún yín green light you yet, because kọ́ lè máa rí yín mọ́kùnrin. It's not a must kẹ́ nọ́kùnrin. Every child is a blessing. Every child is a blessing, because o mọ nǹkan tọmọ yẹn máa dà. Kò so oyún kóyún àtòrí burúkú tẹ̀yìn bá dà síbẹ̀ ní kẹ́ sọ. Àtòrí burúkú ló ń do ọmọkọ́mọ, because ẹ̀yin náà ti sọ náà, oyún kóyún ló ọmọkọ́mọ, oyún kóyún ló ń do eré kéré, àbí kí ló ń ọmọkọ́mọ ló ń dilé rárá. Àwọn ò ní bá wọn gbóyún kóyún débi tá a máa bímọ òfò, ọmọ àdánù. As a role model, as ẹni tó jẹ́ wípé à ń wò ní àwòkọ́ṣe, Aláàjì, rubbish lórin tẹ́kọ̀ọ́. Ẹ lọ tú orin míì kọ. Ṣe mọ̀ pé gbà tẹ̀sọ́ pé káwọn màmá sẹ́ńpẹ́ ẹ change, you need to kẹwàá sọ pé àwọn blogger ń gbé nǹkan tá kọ́kọ́ láwọn blogger máa gbé ní. Ṣé àwọn blogger ti nǹkan bọ̀ yín lẹ́nu ni? Wọ́n ti nǹkan bọ̀ yín lẹ́nu náà. Wọ́n sọ fún yín pé kíní àgbàlagbà kì í ṣe láńgbàláńgbà. Ẹ jẹ́ kó bá yín níbi gẹ̀rẹ́jẹ tágbàlagbà máa ń wà. Encourage morality. Stop encouraging immorality. Tí ayé àwọn ẹlòmíì bá ti jàjẹ́, tí wọn ò ní nǹkan tó fẹ́ fàyè wọn ṣe, tó jẹ́ pé rádaràda kó máa bímọ jọ bí èkó ẹ̀dá òun ni. Ẹ má dẹ̀ sọ pé kò sọ́jọ́ alẹ́. Ọjọ́ alẹ́ wà. Ẹ mo ti bí àwọn ọmọ, Ọlọ́run pa ọmọ gbogbo ọmọ kílẹ̀ tó mọ́. Ẹ má máa wò pé mo ti lówó, mo ti ẹ mọ nǹkan tó máa ṣe owó mi kìíní kan ò lè wọ. Ẹ stop ẹ. Èní la rí, kò sẹ́ni tó mọ̀la. Gbogbo àwọn ọmọ téèyàn bí gan, kì í ṣe gbogbo ẹ̀ lọ́lọ́run máa fi san fúnyàn tó máa ṣe fúnyàn lọ́jọ́ alẹ́. So ẹ má rò ẹlòmíì bímọ ń sìn, kò tí ì mọ̀ bóyá òun ọmọ tóun gbà tọ́ ló máa sin òun lọ́la. Ẹ má máa sọ pé ọjọ́ alẹ́ mi ti dá. No, ẹ má rò pé àwọn ọmọ tó kú wọn ò lè wúlò. Ọmọ mi báyìí á ti dàgbà. Ọlọ́run má jẹ́ àríkú ọmọ. Gbogbo abiyamọ ayé ẹ̀ ní ríkú ọmọ o. Bọ́ ọmọ mi àti ìdàgbèyàn á ti tọ́ débi wípé ó yẹ kéèyàn fẹ̀yìntì. Ọlọ́run má jẹ́ kó ròkú ọmọ bá wa ń lé, because orí ẹlòmíì èèyàn ò lè ṣẹ́ o. Orí ọmọ mi ẹ̀ lè ṣẹ́ o. Kì í ṣe towó, kò ń ṣe ti oúnjẹ, kò ń ṣe ti school. Bẹ́ẹ̀ bá lè máa fi tọ́ ẹ tọ́ àbíjọ́ wà nú ọmọ yìí. So ẹlòmíì màmá ní mo ti bímọ débì kan. Ogún ọmọ òtọ́ lọ́run pa. Ẹ má jẹ́ ká máa ṣe mistake. Ẹlòmíì bímọ láàárọ̀, ọgbà tó dọjọ́ alẹ́ kò rọ́mọ sí. Ẹ jẹ́ ká wà careful o. Ilé ayé yìí ó gbẹgẹ́ gan-an. Ilé ayé yìí ó lọ fáfà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, there are some things téèyàn fi ń ṣeré. Kò dẹ̀ yẹ kéèyàn máa fọmọ kan kẹ́kan. Gbogbo ọmọ tó bá tàjé lára èèyàn, ah, òun ló ọmọ o. Ẹni ọmọ bá sin ló bímọ o. Gbogbo ìtẹ̀sọ yìí, ẹ tí mọ̀ kankan. Ẹ jẹ́ ká tẹ̀ jẹ́jẹ́. Téèyàn bá ṣe nǹkan tí ò dá mí ìmọ̀ bẹ́ẹ̀ fẹ́fẹ́ favorism sí ọ̀ kó jẹ́ favourite yín, ẹ bá sòótọ́ ọ̀rọ̀. Ohun tí ò dá ò dá. Ẹ jẹ́ ká fọ ìlú ìkìlú mọ́. Àwọn ọmọ Gen Z yóò lọ́pọlọ. Don't put that nonsense in their head. Kò sóyún kóyún, kò sọmọkọ́mọ. Every child is a blessing. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ o. Ẹni tó bá ní ọpọlọ kó rò. Ẹ̀yin àtobìnrin àtọkùnrin àtẹ̀yin ìyàwó ilé olóṣì tẹ́ ń ṣe òṣì ẹlẹ́yà ara yín, tẹ́ rò pé ẹ̀ ń ṣe ẹlẹ́yà àwọn ọmọ yín obìnrin náà ni, àwọn ọmọ yín ọkùnrin náà ni, ẹ̀ ń bá yé wọn ọjọ́ ọ̀la wọn lẹ̀ ń bàjẹ́. Ẹ lọ ṣàgbéjẹ́ mọ́wọ́. Orin yóò mé ìpè kẹ́ máa fi fẹ́ yín is a slap on every woman. Ire o.
Lórí ọ̀rọ̀ Alhaji Wasiu Ayinde àti arábìnrin tó bímọ fún wọn, ṣe rí obìnrin lọ́yìn ọ̀tá obìnrin o, obìnrin lọ̀tá obìnrin. Ṣùgbọ́n àkọ́kọ́ lórí ọ̀rọ̀ obìnrin yẹn, Ọmọge ló wà, as in kò tí ì bímọ kankan rí nígbà tó wọn àtàlájì. Ọmọ kan tó kọ́ bí rí láyé ẹ̀ náà nìyẹn. So kò kí ń ṣe single mother débi pé bóyá ó ti lọ dánlé ọkọ méjì wò mẹ́ta tó wá ti torí owó tó gbọ́dọ̀ Alhaji Wasiu Ayinde lọ o. Alhaji Wasiu Ayinde máa lọ ṣe pedicure lọ́dọ̀ ẹ̀ lọ̀rọ̀ fẹ́ fi wọ àárín wọn o. Wọ́n date fún 7 years gẹ́gẹ́ bí arábìnrin yẹn ṣe sọ. Púpọ̀ àwọn èèyàn, àwọn obìnrin kan wá ń jáde, wọ́n ń sọ̀rọ̀ rádaràda sí i pé èló náà ń ta oògùn tó fi máa ṣẹ́ oyún yẹn dànù, èló náà ń ta gbá, èló náà ń ta wo. Àwọn kan tiẹ̀ ń jó sórí yẹn tó jẹ́ àwọn obìnrin táwọn náà ń kaṣọ sínú, òun kálukú wọn ń ṣe bó ṣe wù wọ́n. Ṣùgbọ́n ṣe rí bí nǹkan kan bá ti ṣẹlẹ̀ sẹ́dá kan rí, àwọn tó bá ṣẹlẹ̀ sí yẹn, a máa rí wọn bíi pé wọn mọ̀ ọ́n ṣe. A máa rí wọn bíi pé màá kàn yà síbì kan, mi ì fẹ́ sọ̀rọ̀ jù ń bẹ̀. Ṣẹ́rí ibi tí màá yà sí ni wípé ẹ̀yin obìnrin tẹ́ ní làákàyè, àkọ́kọ́, ìwọ tó bá ti nírú ìpèníjà báyẹn rí, fi kọ́gbọ́n. Ẹ̀yin tí ẹ bá ti nírú ìpèníjà tó ṣẹlẹ̀ sóbìnrin rí, ẹ̀yin ó ti gbọ́n yàtọ̀ sáwọn tí wọn ò tí ì nírú ìrírí báyẹn rí, so that kò ní jọjú yẹ̀yẹ́ náà ní á dà lójú wọn. Ṣé mọ̀ wípé irú obìnrin yìí, àwọn èèyàn oríṣiríṣi wọ́n pè mí pé àwọn náà ti pass through something like this tó ṣẹlẹ̀ sóbìnrin, àwọn ti pass through ẹ̀ kọjá. Kí ló ẹnìkan ní òun kò ní àsìn pé ọkọ òun tóun fẹ́, ó fẹ́ ọmọọṣẹ́ òun, òun wá ní láyé kò lè ṣeé ṣe. So ọkọ òun dẹ̀ kúrò nílé fáwọn pẹ̀lú ọmọ mẹ́ta. Bùkátà ọmọ mẹ́ta yìí ló wá ń gbé pẹ̀lú ìgbé ayé single mother. Ó dẹ̀ ní láti ọmọ 27 years pé ọkọ òun ló máa kọ́kọ́ disvirgin òun. Òun dẹ̀ ti rò, òun ò ní lérò wípé ọkùnrin mi tún lè gorí òun mọ́. Òun wá pàdé ọkùnrin míì. Ọkùnrin míì tó pàdé yẹn, ó ṣèlérí fóun. Ṣe mọ̀ pé àwa ọkùnrin tá a fẹ́ ṣe nǹkan, tá a bá ti débẹ̀ dáadáa, tá a ti débẹ̀ rárá gan, kò sí tí a lè sọ gẹ́gẹ́ bí àdéhùn. Ó ṣàdéhùn fún un, ojoojúmọ́ ní a máa pọ̀ ilé arábìnrin yẹn ẹgẹ́ tiẹ̀, a máa ṣàwọn nǹkan oríṣiríṣi fún un. Ṣe mọ̀ wípé obìnrin ọ̀tọ̀ọ̀tọ̀ ní bọ́kùnrin, ọ̀tọ̀ ní bọ́kùnrin sì lè ronú, ọ̀tọ̀ ní bóbìnrin sì lè ronú. Òun ti rí pé bóyá ilé máa gbà òun. Wọ́n bẹ̀rẹ̀ sí ní bára wọn sùn, wọ́n dóra wọn, and then ẹni tọ́kọ ti filẹ̀ tipẹ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní bára wọn sùn débi wípé ó lóyún. Ìgbà tó lóyún, ọkùnrin change ọ̀rọ̀, ọ̀rọ̀ di wàhálà, ó bẹ̀rẹ̀ sí ní threaten ẹ̀ débi pé obìnrin yẹn lọ sẹ́yún. Oyún yẹn ò tún sẹ́tán, oyún ìbejì. Oyún yẹn lobìnrin yẹn tún yọ tílé ọmọ ẹ̀ fi bàjẹ́ tí ò fi lè bímọ mọ́. Ọkùnrin yẹn tún wá máa fọlọ́pàá gbé. Àwọn nǹkan burúkú sà ń ṣẹlẹ̀ ẹgẹ́ tiẹ̀. Ṣe mọ̀ wípé tí ò bá kò nílé ọkọ àárọ̀ rẹ̀, tí wàhálà kankan ò bá ṣẹlẹ̀, tí ò kò nílé ọkọ àárọ̀ ẹ̀, irú nǹkan yẹn ò ní ṣẹlẹ̀ sí i. Ok, káwọn àzùn pé ìbejì tó bí ìbejì yẹn o, ọ̀dọ̀ ọkọ ẹ̀ ló bí sí. Ṣe mọ̀ pé lóòótọ́ ọkọ ẹ̀ fún ọmọọṣẹ́ ẹ̀ lóyún, bọ̀ síbẹ̀síbẹ̀ náà kò ní wà nínú ìdààmú tó wà yẹn. Ṣe rí ẹ̀yin obìnrin pàápàá jùlọ, mi lè fáwọn tán ti wà ní single mother nímọ̀ràn mọ́, bọ̀ ìmọ̀ràn tí mo lè fáwọn tó jẹ́ single mother ni wípé ẹ má tì torí wípé èèyàn kan ó wàyàmì tẹ́tí rò wípé òun lẹni náà tá a rán sí yín tó lè bá yín tán ìṣòro yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ̀lé pé wọ́n á tán ìṣòro yín yẹn, wọ́n ó tún bá yín dákun ni. Àwọn tẹ̀yìn rò wípé olùgbàlà rèé, bóyá lè ní ẹni tá a rán sí mi tó lè bá mi tán ìṣòro mi, púpọ̀ nínú wọn ó tún bá yín dákun. Àwọn míì ò lè yọ yẹn kúrò, ṣùgbọ́n wọn ó tún bá yín dákun. Irú ẹ̀ ní irú ètò ṣẹlẹ̀ láàrin lady tó bímọ fún Alhaji Wasiu Ayinde yìí, tó ti rò wípé bóyá Wọ́n ó gba òun, ṣùgbọ́n tí wọ́n àmọ́ ṣe sówó tàlájì Wasiu Ayinde ó ná fún un àbí tí wọ́n fi tọ́mọ ẹ̀ ní òsí ni. Ìyẹn bẹ́ẹ̀ fáwọn tó jẹ́ single mother. Ṣé wàá ráwọn tí ẹ̀ tí ì sí ń pò single mother, gbogbo òṣòro tí ò bá máa dé bá yín nílé ọkọ yín, tàbí àwọn ìrìn tẹ́yìn gan bá rìn tẹ́ mọ̀ wípé yóò da ilé yín rú, ẹ̀ bá lọ jáwọ́ kúrò ńbẹ̀, torí wípé bẹ́ẹ̀ bá rò wípé bọ́kọ bá kọ̀ mí lẹ̀, ẹ má máa gbọ́rọ̀ àwọn ọ̀rọ̀ wèrè kan táwọn kan máa ń sọ ní social media wípé ọkùnrin ò sígbà ẹ kúrò ńbẹ̀, ẹ sígbà kan yẹn o. Ẹ má dúró lórí pé bọ́kọ bá kọ̀ mí lẹ̀, irú Ọlọ́run ni ò sí, irú èèyàn pọ̀, máa lọ síbòmíì. N tó wà lẹ́yìn ọ̀fà ó ju èje lọ, ó ju òjò lọ, because àwọn tí ẹ rò wípé wọ́n wà ń ta yẹn náà, àwọn yẹn náà wọ́n yìí ṣe áńgẹ́lì o, èèyàn bí àwa yìí náà ní o. Ọkùnrin lọkùnrin yóò máa jẹ́ o, ọkùnrin ló ní ìlérí. Bọ́kùnrin bá kọ́kọ́ pàdé ẹ, ó lè ná 1 million fún ẹ o. Lẹ́yìn tó bá ti débi tó ń lọ, tó ti lọ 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 lọ, bó ṣe ń gbé kọ́ ẹ̀kọ́ ni a sì máa gbé mọ́. Owó tó ti wá ná fún ẹ yẹn, wàá padà kábàámọ̀ rẹ̀, because nígbà tí yóò bá bẹ̀rẹ̀ wa rẹ̀, wàá dá rẹ̀ lẹ́bi wípé kí ló kó mi tó ti kúrò fún. Ẹ̀yin ìyá wa, ẹ máa rò dáadáa kẹ́ tó bá wọn ọkọ yín jà. Ọ̀tọ̀ ní àwọn tọkọ wọn kú o, tó jẹ́ wípé wọn ò lọ́kọ ni wọ́n fi ń pàdé irú àwọn èèyàn bẹ́ẹ̀. Bàbá ní kó àwọn obìnrin míì sọ ohun tó gbé wọn dé ipò single mother, kò sẹ́ni tí ò ní rọ̀rọ̀ sọ. Ṣùgbọ́n ẹ máa ronú lẹ́ẹ̀mejì, ẹ rò dáadáa kẹ́ ẹ tó tún tẹ̀ wájú, kó má bàa wá di àbámọ̀ fún yín lẹ́yìn wọ́ ọ̀la. Arábìnrin tó bímọ fún Alhaji Wasiu Ayinde yìí kò tí ì bímọ fẹ́ nìkan kan rí. Wọ́n dẹ̀ date fún 7 years. Ó possible kó ti kí nínú àdéhùn tá ń jọ sọ k'Alhaji Wasiu Ayinde sọ pé àwọn máa fẹ́. Ó possible kóun náà ti rò wípé olùgbàlà mi rè tí ó gbà mí, inú ẹ̀ dẹ̀ máa dùn, á máa fi wọ́n yangàn wípé ṣé òun ọkọ mi ni, lágbájá lọkọ mi. Yes, ó lè ṣẹlẹ̀. Ẹ̀yin tẹ́ ń fi ń ṣe yẹ̀yẹ́, òǹkàlùkù kàn ń mú topic lára ẹ̀ ni, torí pé kò tí ì ṣẹlẹ̀ sí yín rí. Ẹ má fẹ́ gbajúmọ̀ nítorí owó tàbí orúkọ. Ìwọ tó bá ti mọ̀ pé ò léèyàn yẹn fẹ́, rò lẹ́ẹ̀mejì kó tó tẹ̀lé irú àwọn èèyàn báyẹn lọ. Àwọn tí wọ́n wà nípò single mother lónìí, púpọ̀ nù wọn ojú wọn rí tó. Irú arábìnrin náà sì yìí, ẹja kàún náà kún single mother, because ó ti di single mother báyìí pẹ̀lú nǹkan tó ra ṣẹlẹ̀ sí yẹn, ó ti di single mother báyìí. Kò sí nínú kádàrá wípé òun àtàlájì Wasiu Ayinde tún lè fẹ́ra mọ́, tàbí wọ́n tún lè tún jọ sọ̀rọ̀ báyìí bí ò sórí fóònù, bóyá tọ́lọ́run bá padà kó sí wọn nú tán náà fẹ́ tọ́jú ọmọ. Ẹ máa rò lẹ́ẹ̀mejì, ẹ sọ ìrìn àjò ẹsẹ̀ yín, torí pé bẹ́ẹ̀ bá kò níbi tẹ́ ẹ ti ń ní àlàáfíà, ibi tẹ́ ẹ ń lọ yẹn kì í ṣe áńgẹ́lì ló wà ń bẹ̀. Wọ́n á tún padà wá dákún ìṣòro yín ni. Ọlálékan Àyìndé Abẹ́rẹ́ ọ̀rọ̀ ló kọ mi. Nọ́mbà mi fún polówó ọjà ní péjì wa tàbí lórí rédíò tàbí ní TikTok bí 08067109598. Ẹ̀yin tẹ̀dẹ̀ ń pè mí pé ẹ ní ìdìrànlọ́wọ́ mi, èmi èso olówó o. Ẹ ṣeun.
Àṣeyẹ lalákọ̀ máa ń ṣe pọ̀ ire. Ẹ bá ṣàṣe lágbára Ọlọ́wọ́ bá o, lágbára Ọlọ́wọ́ bá. Ifábùkọ́lá, Ifá mi gbèrè bàbá mi kẹpẹ́.
Bẹ́ẹ̀ ni o, Ẹlẹ́dùmarè fi àṣẹ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ṣe wí àtẹ̀gbò, ṣùgbọ́n ó ní àwọn ẹ̀dá kan tẹ́lẹ̀dùn àfihàn wípé kí wọ́n máa fi tú, kí wọ́n sì máa fi ṣiṣẹ́ ìwòsàn. Àdúpẹ́ o, Ẹlẹ́dùmarè ó ṣeun, ẹ̀dá tó ń da igbó náà mú òjú apá lọ. Babaláwo Ifá Bùkọ́lá Ifá Glory, àtàdá olórí àbọ̀là ní Èdùmarè ń lò lọ́wọ́lọ́wọ́ láti kojú gbogbo àìsàn àti ìdí ayé gbogbo tó ń da ọmọ ènìyàn láàmú.
Ara ẹ bá mi ká lọ o, sádọ̀rọ̀ àtàndá olórí àbọ̀là gbèsòrò débẹ̀ dandan yóò dẹ̀rọ̀ o, gbogbo ayé ló ń lọ síbẹ̀ o.
Irú ìṣòro àìsàn wo ni tiẹ̀? Àìníṣẹ́ gidi lọ́wọ́, ìpọ́njú, ìkórìíra, promise and fail, ìjákulẹ̀ lẹ́nu iṣẹ́, kí èèyàn ṣiṣẹ́ ṣiṣẹ́ kó má lákòjọ. Ogun ni. Àìrọ́mọbí, àìrọ́kọ tàbí aya rere fẹ́, oyún ìjọ tàbí oúnjẹ ojú oorun. Báwo ra rẹ̀ ràn? Tètè ojú kọjá nkárí wọ̀. Ìdènà ni. Ẹnìkan kò lágbára o, àyàfi ọba Èdùmàrè tó ní káwọn ẹ̀dá kan máa fi ewé àtẹ̀gùn ṣèwòsàn. Tó sì rí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn ni wọ́n ti dá láyọ̀. Babaláwo Ifá Bùkọ́lá Ifá Glory, àtàdá olórí àbọ̀là, ẹ ṣé o. Ẹlẹ́dùmarè tó ń tú àṣírí gbogbo ogun fún yín ò ní padà. Ẹ̀yin náà kàn sí wọn. Gbogbo ẹni tí ayé rò pé kò lè rí ọ̀nà àṣeyọrí mọ́. Bóyá ẹ̀yin sì fẹ́ bọ́rí tàbí ẹ fẹ́ bá Ifá ní gbólóhùn. Ẹ tún lè ta Ifá lọ́dọ̀ wọn. Ẹ kàn sí wọn nílùú Ọ̀yọ́ Aláàfin. Bus stop tẹ́ ẹ bá ti dé, kí ẹ sọ fún ọlọ́kadà wípé ọ̀dọ̀ bàbá Ifá Bùkọ́lá Ifá Glory àtàdá olórí àbọ̀là lẹ́ ń lọ. Wọ́n wà ní ìlú Péjú 1, Sábò, Ọ̀yọ́ Aláàfin. Telephone 08038348630 tàbí 07052888104. Ọ̀kàràkà yìí ná Ifá gbayé lọ, ìrí òkè gbogbo wa.
Nínú òní di o, yọ yẹ wa o, kò ní yẹ ẹ lẹ̀ fún wa. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀.